أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin olùtẹ́tísí wa ní àsìkò yìí. Èyí tí ó mú mi wá sí orí ẹ̀rọ ayélujára ni láti pàrọwà sí ìjọba wa, ìjọba àpapọ̀ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, pé kí wọ́n ó dákun, mo bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run tó ga jùlọ, kí wọ́n ó síjú àánú wo àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò àánú tí ó wáyé ní ìlú Ìbàdàn ní àìpẹ́ yìí, ìyẹn Olórí Naomi àti Alhaji Oríyọmí, tí wọ́n ṣe agbátẹrù ètò àti pín nǹkan àánú fáwọn èwe, tí gbogbo wa náà mọ nǹkan tí ó ṣẹlẹ̀ ńbẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èwe tí wọ́n sọ ẹ̀mí wọn nù níbi ìdí fúnfún láti gba ẹ̀bùn tó wáyé ńbẹ̀. Mo ṣẹ̀ darí wọlé láìpẹ́ yìí ni mò ń ka BBC Yorùbá, tí mo sì ka ọ̀rọ̀ tó wà ńbẹ̀ pé ilé ẹjọ́ ti pàṣẹ pé kí wọ́n mú Alhaji wa Oríyọmí àti Olórí Naomi sínú ẹ̀wọ̀n Agodi ìgbà tí ìwádìí ó tó parí. Ẹ̀yin ìjọba wa, ẹ dìde lórí eléyìí, ẹ bá ní pàrọwà sí àwọn tí wọ́n bá wà nídìí ètò ẹjọ́ yìí, kí wọ́n bá ní tú àwọn olùjẹ́jọ́ yìí sílẹ̀. Kódà wọ́n tún dákọ ọ̀gá iléèwé Islamic High School ní Basọ̀run, wọ́n dákọ wọn mọ́ fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti ní kí wọ́n wà ní àhámọ́. Mo fẹ́ kẹ́ ẹ síjú àánú wò. Àánú ni àwọn ẹni ìgbé lọ́wọ́, iṣẹ́ àánú ni wọ́n ṣe. Ntọ́sẹ̀lẹ̀ òjijì lọ bá wọn. Kódà ẹ fi kọ́ kálukú náà lẹ́kọ̀ọ́. Gbogbo ibi tí wọ́n bá ti ń pẹ́rù rẹ̀, ìlànà tíjọba gbé kalẹ̀ lórí rẹ̀ rèé o. Ìyẹn ni ẹ bá sọ fáwọn èèyàn. Èyí ò ní ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ìjọba, ẹ dákun. Kódà ẹ má jẹ́ kí ìparí ọdún yìí kó dé bá wọn ń bẹ̀, mọ́ bẹ̀ yín. Èmi rawọ́ ẹ̀bẹ̀ sí yín lórúkọ gbogbo àwọn mẹ̀kúnnù Ọlọ́run tí ẹ pé wọ́n rọra kan oore ni mo fi ń rawọ́ sí yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa tú wọn sílẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ òdùnnú pé ẹnìkan náà ò tiẹ̀ máa lọ ilé wọn láyọ̀ àtàlàáfíà. Di ìgbà tíjọba ó ṣe àlàkalẹ̀ bóò ni wọ́n ti fẹ́ kí ètò àánú ó máa lọ. Ìṣẹ̀lẹ̀ tó lọ́n bá kú ti ní yóò ṣẹlẹ̀, kò lè ṣàìṣẹlẹ̀. Ẹ wò ń tó ṣẹlẹ̀ l'Ábùjá náà láìpẹ́ yìí. Ẹ wò ń tí ń ṣẹlẹ̀ láwọn stéètì káàkiri. Tó yẹ pé orí pé wọ́n ń pín nǹkan yìí ni. Tí mò ń bẹ lọ́hùn pé ẹ̀yin ìjọba wa gan, Ọlọ́run ọba ní kọ́ yín máa ṣe kí rọrùn ò túbọ̀ bá àwọn èèyàn sí. Ara ní àwọn èèyàn o, ebi ń pàlú o. Kò síbi àwọn èèyàn ó ti gbọ́ pé wọ́n fẹ́ pín nǹkan ní ìsìn tí wọ́n àkúnbẹ̀ pìtì mú o. Kódà ẹ̀yin ẹ jẹ́, ẹ̀yin ẹ wíwò kẹ́ pé kẹ́ni kọ̀ọ̀kan wá gba 500 naira. Ẹ rí fáwọn èèyàn ó tó ṣe pìtì mú ń bẹ̀ ni o. Bó ti kéré tó lójú wa pé kí 500 wá rà. Àwọn èèyàn ó pè ń bẹ̀ pìtì mú ni o. Wọ́n máa pọ̀ra nǹkan lọ́dọ̀ tàwọn o. Ẹ dákun ẹ̀yin ìjọba wa, ẹ bá ní síjú àánú wò wọ́n. Àánú ni ẹ kú fẹ́ ṣe. Kì í ṣe pé bóyá nǹkan àǹfààní ara wọn kan ní ẹ fẹ́ fún wọn. Bí ó ṣe pé wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́ fáwùjọ náà ni. Ara aṣẹ́tẹ̀yìn náà sì gbé lọ ní ẹ fẹ́ ṣe. Tí ó tó mú káwọn èèyàn máa kọrin eré kì í pé gbà yín dáa, ó tùbà ó tùsẹ̀. Ẹ dákun, ẹni tó bá wà nídìí ètò yìí, bàbá wọn tí wọ́n lè bá ní mú ohun ìbá àwọn aláṣẹ wa, ẹ dákun, ẹ ṣe tẹ́ ẹ bá ṣe gan, èmi gan máa sọ̀rọ̀ yín dáadáa, ẹ máa ròyìn yín, ẹ bá ní tú wọn sílẹ̀. Ọlọ́run ó tú ẹ̀yin náà lẹ̀ nínú gbogbo ògbèkùn yín. Ọlọ́run ò ní dé àmọ́lẹ̀ o, yóò ṣàánú wọn. Ogun àti pòfo àwọn èèyàn wọn, Ọlọ́run ọba ní rán wọn.